Mi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Pálágẹmọ rèé, aláṣọ òdìlé méje, aṣọ gẹ́rẹ́. Ẹ má lè dágẹ̀rẹ́ à, èmi àdébí tí mo rí rè o. Ká ìgboyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Látètè dáyé mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì wọ́n ń forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni wọ́n láwọn lòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtàyè.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55 gmail.com. Enough is enough on domestic violence. Látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà o.
Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ó balẹ̀ bàgẹ́. Ó gbiná ya. Báwo gangan lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹ̀ wá? Ta ló pa? Ta ló kún? Báwo la ṣe débi tá a dé Nàìjíríà? Kí ni ọ̀nà àbáyọ? Ìpìlẹ̀ ọ̀rọ̀ ń gángan ní ìdáhùn ẹ̀.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Àwọn orin tuntun látọwọ́ Victor Ọmọjọwọ́ Ọmọlúkà. Omazim Global Concept in collaboration with Ọmọlúkà Creative ló market tó tún distribute ẹ̀. Ìfilọ́lẹ̀ àwọn orin náà yóò wáyé ní ọjọ́ Sunday, September 3rd, 2023, láagogo 6 ìrọ̀lẹ́ lórí Zoom under the distinguished chairmanship of Mr. Kuntuyi. Moyinolúwa ọmọ Agayatasa. Chief launcher Ọmọbọlá Akíntọ́lá. Guest of honour, Ambassador Adétòkunbọ̀ Ṣóńdé. Father of the day, Professor Banji Akintoye. Co-launcher, Prophet Ológunlolúwa. Mr. Giwa Afọlábí. Dr. Zabi Ọ̀túnba Ẹ̀rù Òbodò. Dr. Chris Akíngbadé. Spiritual father of the day, Prophet Larry Ajéwọlé. Special launcher, Ambassador Nira Òní. Janet Fashakin. Dr. Okebi Ọlọ́run Òsì. Guest of honour, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mother of the day, Mrs. Beatrice Adekoya. Chief host, Yorùbá World Media Organization, Yorùbá Home Based Media. Host gẹ́gẹ́ fúnra ẹ̀, Victor Ọmọjọwọ́ Ọmọlúkà. Ìpìlẹ̀ ọ̀rọ̀ balẹ̀, ó jáwọ́ tòkè tilẹ̀. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ní kẹ́ẹ̀bẹ̀rẹ̀ kẹ́ẹ̀rà kẹ́ẹ̀wò. Ó ti jáde báyìí, wìtìwìtì ló ń tà. Gbogbo lọ́balọ́ba àti ìjòyè ló kan sára. Ó ti jáde báyìí, grab your copy now.
Ó ti jáde, grab your copy now. Yes, bó ṣe rí lẹ́gbọ́n yẹn. Ẹ kúlé, ẹ kúlé dàsìkò yẹn, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Creative TV. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá fún àtìlẹ́yìn yín gbogbo ìgbà. Mi appreciate yín gan ni o, mi appreciate yín, mi mọ rírì yín gan ni. That is why I don't joke with any one of you. Always, I always pray for you. Àdúrà ní láàárọ̀, àdúrà ní lọ́sàn-án, àdúrà ní lálẹ́, any time of the day tí mo bá ṣáà ti rántí yín, I will keep on praying for you. Mo sọ pé ẹ ṣé o. Yóyè Cash, God bless you, you are welcome. Prince Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ mà káàbọ̀ o. Ẹ̀yin tèmi ní YouTube náà, mo kí yín o. Prince Adékúnlé, Facebook, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí. Adex, you are welcome. Kò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tí ẹ bá fẹ́ rí bàbá wa Prophet Ṣólóyè Táíwò, ẹ lọ rí wọn pẹ̀lú nọ́mbà tí wọ́n ti fi sílẹ̀ yẹn. Tí ẹ bá ti contact nọ́mbà yẹn, dájúdájú bàbá máa bá yín sọ̀rọ̀. Ẹ dán Ọlọ́run wò láti ara wọn, ẹ rí i pé rere ni Olúwa. The other jingle náà tẹ tún gbọ́ ìyẹn ní ti enough is enough on domestic violence. Ẹ̀yin tẹ́ ẹ ní ìpèníjà lórí ọkọ àtìyàwó nínú ilé yín, gbogbo bó ṣe ń lọ sí, ẹ lọ ra ìwé Enough is Enough, ẹ máa rí ọ̀nà àbáyọ ńbẹ̀. Tí ẹ bá dẹ̀ lérò pé ẹ fẹ́ gba ìtọ́ni tó lóyìnbó ń pè ní counseling lórí pé gbégbèsè kankan, ẹ ṣáà ti kàn sí nọ́mbà tó wà ńbẹ̀ tàbí email tó wà ńbẹ̀ láti wúrà ọlá two kìíní kan @gmail.com. Ẹ kàn sí tàbí kẹ́ ẹ kàn sí wẹ́bsáìtì wọn, www.widowsadvocate.com. Ẹ lọ́bẹ̀, ẹ máa rí wọn bá sọ̀rọ̀. Ọlámilékan Zobo, ẹkùn ọkọ sóyẹ kó rí bẹ́ẹ̀, ẹkùn ọkọ sóyẹ kó rí bẹ́ẹ̀. Òkè yẹn káàbọ̀. Bọ́lájí mi sàlámì, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ mo dúpẹ́ fún àdúró tì yín. Ẹ wá bá mi pín prógrámù yìí torí pé kí ni a fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí. Yorùbá a ti rìn ìrìn. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní Ọlọ́run fúnra ẹ̀ ló mọ ọ̀nà tó máa gbà tí ọ̀nà fi máa ṣí fún ìran ọmọ Yorùbá tá a fi máa bọ́ lóko ẹrú. Kò sẹ́ni tó lè jà ìjà Ọlọ́run, èèyàn ò kì í jà á. Ọlọ́run máa ń jà fún ẹ̀ ní. Àfi Ọlọ́run bá fẹ́ gbèjà èèyàn, èèyàn ò kì í gbèjà Ọlọ́run. Mo bà ní tí ìdí oníbi tí mo lọ. Ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, ẹ má gbàgbé ọjọ́ Sunday tó ń bọ̀, aago 6 ìrọ̀lẹ́, òun ni ìfilọ́lẹ̀ rẹ́kọ́ọ̀dù tuntun tọmọlúkà ṣẹ̀ṣẹ̀ ṣe tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìpínlẹ̀ Ọ̀rọ̀. Kí ni mo pè ó? Ìpínlẹ̀ Ọ̀rọ̀. Ìpínlẹ̀ Ọ̀rọ̀ kí o ó balẹ̀, ọ̀rọ̀ balẹ̀ jẹ́ gùdẹ̀gùdẹ̀. Ẹ mọ Ọmọlúkà, nǹkan mì síbẹ̀, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́sẹpẹ́, ní sẹpẹ́sẹpẹ́. Five tracks ní orí yẹn, ọ̀nà márùn ló pín sí. Àkọ́kọ́ ẹ̀ ní Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Òun lẹ gbọ́ nínú advert ẹ sọ pé Yorùbá ẹ kíyè sára, mo bẹ̀ ò, ẹ ò rí lóde mi ìgbà rèrè lọ. Àkọ́kọ́ ẹ̀ nìyẹn. Ìkejì òun ni òtítọ́. Ènìyàn bá ronú jinlẹ̀ nílé ayé, ìrìnsókè ìrìnsódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Ìyẹn tún kì í síbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ òun ni Ọmọ Ọba Tó Dẹrú. Ó ìyẹn náà tún kí pọ́pọ́. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́gùn, kí la ó ti ṣe kí sí o? Yorùbá, ẹ fura. Ó lé síbẹ̀. Iṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ló inspire wa tá a fi gbéṣẹ́ yẹn jáde.
Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ ni mo pè ní happiness. Yẹn tí gan mo lọ sọ́dọ̀ bàbá mi Fẹlá, ibẹ̀ ni mo ti lọ mú inspiration yẹn wá. Ọ̀dọ̀ Fẹlá mo mú jáde. Happiness is we make yourself happy o. Yẹn ni number four. Ètò parí ẹ̀, àlùjọ ni. Èyí tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ like àlùjọ, ẹ lọ máa jó sí ijó Kristi nìyẹn. Ẹ ìrẹ́ nìkan ṣoṣo lálágbáwí mi, gẹ́gẹ́gẹ́gẹ́, ìrẹ́ nìkan ṣoṣo lálágbàwí mi o, Emmanuel Ọlọ́run mi. Bàbá mi Kọ́lá Olóòtú, ọmọ àtàbánìjà, bàbá olè, bàbá bàbá yóò dáná ọmọ kí bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́ sá o. Lágbára Ọlọ́run, ẹ kò wá jẹ̀pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Ó ní ẹ ó kì í síbẹ̀. Sunday ó máa jáde. Tó o bá rí link, mo lè má rántí àti send sí ẹ. Má bínú, mo fi má rò pé ṣe ni mo gbéraga sí ọ. Ọ̀rí báyìí ọkùnrin lè fò, many things is happening. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ abẹ́ yìí ni pé kan message Ọmọlúkà, ó ò tí ì send link sí mi, màá send ẹ̀ sí ẹ. Bó ṣe rí nìyẹn. And by the grace of God, launch yẹn nílé ìdáwà ti launch yẹn, ó jáde nìyẹn. Wàá rí ní YouTube, wàá rí ní TikTok, wàá rí everywhere, ó máa wà bẹ́ẹ̀, wàá rí wò ó wọ́n ní. Ṣùgbọ́n ẹ wá bá mi launch ẹ̀, mi ìfẹ́ kẹ́ dé ní YouTube, kẹ́ fẹ́ download ẹ̀ tàbí Facebook, ká máa sọ pé kẹ̀ṣẹ̀ wàá sanwó. Mi ìfẹ́. I want to make it free, but ẹ ràn mí lọ́wọ́ nínú launch, ká launch ẹ̀ kó wà ó free. God bless you. Now let's go straight to the point. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní ọ̀nà tí Ọlọ́run fi máa tú ìran Yorùbá sílẹ̀, ọ̀nà tó kọjá òye ẹnikẹ́ni nínú ilẹ̀ Yorùbá yìí ni. Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Mo dẹ̀ ti ń tẹnu mọ́ pé èèyàn ò kì í jà fún Ọlọ́run o. You don't. Àwa òun bí í ṣe mùsùlùmí, àwọn mùsùlùmí àbí kí náà ń pè wọ́n, àwọn náà gbà káwọn ń jà fún Ọlọ́run. You don't fight for God. Ọlọ́run máa ń jà fún èèyàn ni, èèyàn ò kì í jà fún Ọlọ́run. Ó sọ nínú ìwé mímọ́, nínú ìwé mímọ́, ó sọ wípé òun Ọlọ́run máa ń gbé ní níjà ní kẹrù níjà. Ó máa ń gbé ìjà ẹ jà kẹrù bà ẹ́. Ẹ má gbàgbé àpótí ẹ̀rí Ọlọ́run. Wọ́n gbé àpótí yẹn, wọ́n gbé lọ, wọ́n gbé ṣeré lọ. Ó wá dé lẹ́bùn, àpótí yẹn wá fẹ́ yẹ̀ lọ, fẹ́ ṣubú. Ẹnìkan wá fẹ́ sáré sí i, kò fẹ́ kápótí Ọlọ́run jábọ́, ó fẹ́ gbèjà Ọlọ́run, fẹ́ gba àpótí. Kí Bíbélì sọ pé ó ṣẹlẹ̀ sí? Ó kú straight ní ikú pa. The power that be. Ó sọ fún òun, kì í ṣe pé Ọlọ́run ya ìkà. Bó bá ṣoore, oore ni. Bó sì ṣèkà, oore ni. Oore ni iṣẹ́ Ọlọ́run. Ikú pa. The same àpótí yẹn, ẹ̀rù wá bá àwọn èèyàn, wọ́n nílé àpótí tí èèyàn fẹ́ gbà lásán dání yẹn dẹ̀ kú. Ẹja lọ wá bí gbé jù sí o. Káká gbé sọ̀dẹ̀, kò sẹ́ni tí wọ́n rí gbé sọ̀dẹ̀. Wọ́n wá gbọ́ ọkùnrin kan, wọ́n ní ọkùnrin tó pẹ̀lú obìnrin tó mọ̀ lórí púpọ̀ èèyàn ni, kò tiẹ̀ ní pẹ́ kú. Ẹja lọ gbé sọ̀dẹ̀ kú kú. Wọ́n wá lọ gbé sọ́dọ̀ ẹ̀. Àwọn ro ikú ro Obed-Édómù, ṣùgbọ́n Ọlọ́run wá jẹ́ kó yé wọn pé màá ń jà fún Obed-Édómù, tó dẹ́ni máa ń jà fún èèyàn ní, èèyàn ò kì í jà fún wọn Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Wọ́n gbà kó sí lọ́dọ̀ Obed-Édómù. Ó ti pé kí ni Obed-Édómù tó ti rò pé kó parẹ́, kó kú, kó tán, ó dẹni tíyàwó ẹ̀ bímọ, ó dẹni tó lówó, ó kọ́ mansion, ó kọ́lé, ó ra mọ́tò, ó ra oríṣiríṣi, ó ra ẹdúnrún, ó ra gbogbo ẹ̀, ó dọlọ́rọ̀, ó dọlọ́lá. You don't fight for God. God only fight for you. Tó o bá lọ fẹ́ jà fún Ọlọ́run, wàá tún ṣe Ọlọ́run, torí kò sí bó o ṣe lè ṣe, you cannot satisfy God. Ó lè kò sí tó fẹ́ ṣe fọlọ́run. Ọlọ́run ló ń ṣe nǹkan fáwa. Ìyẹn ló bá mú mi lọ sọ́dọ̀ ọmọ tó ń pè ní ọmọ àlè rádaràdà kan tó ń pè ní Sóló Gàmbàrí, Yàyà Gàmbàrí. Ó pẹ́ ìjọ tí mo ti rí, mo ti mọ̀ pé àá ọmọ kíran lélẹ́yìí, ọmọ àlè lélẹ́yìí. Bọ̀dé sọ̀rọ̀ ẹ̀ ló mú mi wá nílé ni. Ẹ má tẹ̀ jẹ́ kí n yà lọ. Mo kàn fẹ́ ẹ̀yin Nàìjíríà kẹ́ di, ẹ̀yin ọmọ Yorùbá precisely, ẹ di point mi mú tí máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà yìí pé Nàìjíríà is gone. Okay.
Nigeria is gone. Tí máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà, mo mọ tí mo ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ understand kíní kan o. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jìnnà. Mo sọ ọ̀rọ̀ kan fún yín, mo ní Áfíríkà ò lè get àwọn ohun tí ìmọ̀ Áfíríkà bá jáde nínú ìgbèkùn. Opportunity tàbí máa jáde ti fojú hàn díẹ̀ díẹ̀ o, ẹ̀kọ́ ti ń sojú mímu. Military ti take over láàárín oṣù kan. Kẹ máa wo tó yẹ o. Ní àná tí èmi military tún ti take over ní Gabon. Africa is waking up. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ọ̀nà wo ló fi affect wa ni mo fẹ́ sọ fún yín. Ṣé ẹ rí, mo fẹ́ sọ àṣírí kan fún yín. Tí gbogbo country tó wà ní West Africa tí sójà bá ń take over, kì í ṣàti Nàìjíríà o. Ẹ má ṣèmi gbọ́, mi sọ pé sójà ò lè take over o, ṣùgbọ́n gbogbo ibi tí sójà ti ń take over yẹn, wọ́n ronú láròjinlẹ̀, wọ́n rí pé ìyà yìí pọ̀, kò sí solution náà lọ́wọ́ sójà àti ẹni tó dìbò fún àti sójà tó take over, kò sí solution kankan lọ́dọ̀ wọn. Ní sójà rule Nàìjíríà rí, ìrọ̀rùn wo ló dé bá àwọn mẹ̀kúnnù nígbà tí sójà rule? Mo rántí ìgbà tí mo lọ school láyé Abacha. I think I was in SS1 nígbà tí Abacha take over, SS1 or JSS3, either of the two, nígbà tí Abacha take over. Mo stop àti lọ school nígbà tí o sọ school, because Abacha compulsory, every school you must pay school fees. Kò sí tó kàn pẹ̀lú free education. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àti ìjọba sójà àti talágbádá láfíríkà yìí, kò sí èyí tó dáa, kò sí èyí tó ní ìrọ̀rùn fún mẹ̀kúnnù. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ní, ẹ̀yin tèmi ní Facebook, ní YouTube, ẹ máa ní. Ẹ wá gbọ́, ṣé ẹ wá rí Nàìjíríà táwa àwọn èèyàn ti sọ̀rọ̀ ẹ fún ọ̀pọ̀lọpọ̀ gbà. Wàhálà pọ̀ nínú Nàìjíríà, wàhálà lọ́wọ́lọ́wọ́, wàhálà ti wà lásán. Òye ò tó lè kó lè ṣé láwọn táwọn àgbà kó àmọ́ many things. Àfẹnitọ́lọ́ bá kàn fún lóye ọ̀fẹ́ tó lọ́ra rí díẹ̀ gbọ́. Wọ́n sọ, wọ́n kọ́ sọ̀rọ̀ fìdé mi wípé ẹ̀ lè tó ṣẹlẹ̀ àfi tí ṣáìdà tó bá gbé jáde tó wà sọ fún mi nífẹ̀ẹ́. Ṣùgbọ́n kí nìkan ni mo fẹ́ jẹ́ mọ̀ ni pé má ṣe é òun tó kò má mọ̀. Ẹni tó wà lásán rọ kì bá yóò gẹ̀ẹ́tì ara ẹ̀ rárá, kò mọ pé a ò kò mọ tó fẹ́ ṣe, torí pé kí ni ó kún etí owó mi ò tó tí mo fẹ́ fi gbọ̀ngàn fà, òun ló fà á. Lọ́jọ́ tí mo sọ ṣáájú pé Ọlọ́run ló mọ ọ̀nà tó máa gbà fi gbé ìran Yorùbá jáde ní Nàìjíríà. Àti rògbò lọ bẹ̀ sẹ́ẹ̀, mo sọ fún yín, máa yàn fún yín. Gbogbo àwọn European countries tí wọ́n colonize Africa, gbogbo wọn náà jòkó ti Africa lọ́rùn tó fún wa pa. Ṣùgbọ́n gbogbo country wọ̀nyí pátápátápátá, country tí wọ́n sì rẹ́jẹ jù, tó jẹ́ pé àwọn tó show interest lórí modern day colonization lórí wa ní Nàìjíríà, àwa la pọ̀ jù. Nàìjíríà ló sì ní colonization yẹn ló mú jù. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé number one, Nigeria is rich. Àwọn kan ní sickly rich, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Nigeria is rich, unspeakable richness ó wà nínú country tó ń pè Nàìjíríà. Number two, àwọn tẹ́ ẹ̀ pè lólórí yín gbogbo, àwọn náà ti fúnra ara wọn agree pé we are mumu, use us, ẹ lò wá kásàtì lówó kárí ticket ẹ lè wọ ọ̀dọ́ nígbà tá a bá fẹ́. Number two, ṣé wàá àwọn tó wá colonize Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ṣé mo pé British ti colonize wa? And ìtàn sọ fún wa, ẹ̀ gbọ́ nítàn nígbà àwọn Arab colonize wa rí. Ẹ lọ ka ìtàn, Ẹ mọ̀ pé àwọn Arab ló kọ́kọ́ colonize Nàìjíríà. Àwọn náà kọ́kọ́ wá, àwọn náà kọ́kọ́ rà wá, àwọn kọ́kọ́ ra ọmọ Yorùbá bí ẹrú. Àwọn Arab ibi náà lọ lẹ́nu tẹ lọ forí balẹ̀ fọlọ́run wọn, ẹ̀ ń jẹ́ Ọlọ́run wa rèé o. Tẹ́ ẹ lọ lẹ̀kùn má sì tálẹ̀, tẹ́ ẹ fọwọ́ ra àlùjọ náà bí kí náà pé ibi tó fọwọ́ ra tán máa ń pò yìí. Ẹ mọ tí wọ́n gbé síbẹ̀ o. Wọ́n sọ fún yín pé ibẹ̀ nílé Ọlọ́run. Sọlọ́run sọ fún ẹgbẹ́ bẹ́ẹ̀ lòún gbé ni ibẹ̀ kọ́ ló ń lọ. Ní wọ́n ti colonize yín ẹ lọ bọ́tàn. Àwọn ló kọ́kọ́, àwọn ní the first people that came into Nigeria tán kọ́kọ́ wá ra èèyàn bí ẹrú, àwọn Arab. Lẹ́yìn tí àwọn Arab ṣe tí wọ́n tán lọ, àwọn European dé, àwọn Europe dé, àwọn UK, àwọn Britico, àwọn náà bẹ̀rẹ̀ tí wọ́n colonize wa. Wọ́n pa ikú tó wù wọ́n, wọ́n ṣèjọba lé wa lórí gbagbagbagbagbagbagbagba, ọdún ní kejì kẹta, 20 ọdún, títí títí tó fi di 1960. Nígbà tó di 1960, ẹ̀yin èèyàn mi, wọ́n parọ́ fún yín, wọ́n lọ fún yín lómìnira yìí náà gbà, kò sí wàhálà. Láti 1960 to date, British kò jáwọ́ lọ́rọ̀ yín, wọn ò gbẹ́sẹ̀ kúrò lọ́rùn yín. Orí yín tán jòkó lé, wọn ò gbẹ́sẹ̀ kúrò. Ṣùgbọ́n lọ́jọ́ káwá tẹnu mẹ́lẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́mọ̀ òtítọ́ yìí, ṣùgbọ́n tẹ́ ẹ jò tẹ́ ẹ kọ̀ jálẹ̀ yìí pé ẹ ready láti sòótọ́. You are not ready to follow the truth. Bíbélì rẹ̀ sọ pé wá òtítọ́ kó o sì mọ òtítọ́, kó òtítọ́ lè sọ ẹ́ dòmìnira ni. Títí di èdè ẹ̀rọ ní British pa àṣẹ Nàìjíríà. Everybody tó bá máa jẹ president ní Nàìjíríà, ọwọ́ British ni. Anybody tó bá máa ṣe ohunkóhun ní Nàìjíríà, iṣẹ́ ọwọ́ British ni. As a matter of fact, owó dẹ̀ ń pa olóye tí British ń gbà bẹ́ẹ̀. Mo sọ categorically nìkan fún pẹ̀lú àwọn. Mo ṣèwádìí mi dé port authority orí omi yìí, ó ní kan tí British kò ń gbà bẹ́ẹ̀. Orí omi yẹn wò yẹn, omi sí port lórí. Epo yìí, olóye tí British kò ń gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní òye àwọn tó yẹ náà yé Nàìjíríà ti kó ọ̀pọ̀lọpọ̀ lọ. Màá tú ọ̀rọ̀ fún yín lẹ́nu iṣẹ́ ẹ̀mí gbọ́. Ẹ pín program yìí. Abẹ́ ẹ̀gbọ́n kan tí mo sọ. Ṣé nígbà táwọn British kò sì bàtà jòkó lé yín lọ́rùn tí wọ́n ń gba tí wọ́n fẹ́ gbà, àwọn country kan tó ti wá show interest sí Nàìjíríà. Màá tún dárúkọ fún yín. Àwọn wọ̀nyẹn tó wá colonize wa lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti colonize wa tipẹ́ o. Wọ́n tún wá colonize wa lọ́wọ́lọ́wọ́, wọ́n sì colonize wa lọ. Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, tẹ́ ẹ̀ bá mọ̀, directly, indirectly, America is colonizing Nigeria now, now, now. Àwọn country bíi Canada, ẹ̀fẹ́ ẹ̀kọ́ ló ń sọ fún reality gbọ́ yẹn, Canada is colonizing you in Nigeria. Ó ní méjì. Ìkẹta nínú wọn òun làwọn China. China ń colonize yín lẹ́kùnrẹ́rẹ́ ni. Àṣẹ China ò ṣe tí wọ́n pamọ́, àwọn ṣe kòrókòrò ni. China, America, Canada àti Europe, France, wọn ò colonize wa yóò, ṣùgbọ́n àwọn náà ti show interest, wọn ní colonize wa lọ́wọ́lọ́wọ́, because kò sí gbogbo country tí mo dárúkọ fún yín wọ̀nyí, wọn ò kì í jẹ́ àjẹyó nínú gbogbo ọ̀rọ̀ tó ń jáde nínú Nàìjíríà. Tẹ́ ẹ bá wo comment tàbí gbogbo bí mo ṣe sọ yìí, ẹ má wà surprise you see some people be coming out and writing comment pé àwọn ẹ̀rọ tó kò ní rọ́ ni ẹ́. Bíbélì ló mú dàbí mi sọ pé àwọn èèyàn mi ń ṣègbè nítorí wọn ò ní mọ̀. Instead of you to go out, kí ló ń pè pé wọ́n colonize you? Kó o múyàn lẹ́rú. Òwe Yorùbá tó sọ wípé ẹni tó lẹ́rú ló lẹ́rù. Tó o bá jẹ́ ẹrú mi, ìbá wù ẹ́ kó ní gbogbo owó kán mọ́ ìlú ẹ̀ yìí, èmi ni mo lówó lónìí. Ẹni tó lẹ́rú ló lẹ́rù. Àwọn òyìnbó tó colonize wa wòye, tí wọ́n colonize wa lọ́wọ́lọ́wọ́, directly or indirectly, gbogbo wọn pátá lórí wa bí ẹrú wọn.
And they are getting whatever, gbogbo nǹkan tí tá à ń pè lówó, gbogbo ẹ̀ làwọn ń kó lọ. Ẹ má jẹ́ nǹkan yìí tí ẹ rí mẹjọ àwọn kọ́ńtì tẹ rí yẹn, Nàìjíríà lójú wọn. Nàìjíríà ló wà ní number 6 ní gbogbo àgbáyé o, láwọn tó ń pọn epo. Epo nìkan ni mo ní o, epo nìkan, Nàìjíríà wà ní number 6. Ṣé ẹ mọ̀ pé ìkan tún wà lọ́wọ́ ọ̀rọ̀ epo, ó tún wá yàtọ̀ síra? Ìkan tún wà lọ́tẹ̀ ní gas, natural gas wà, that is LNG ó wà, petroleum gas tún wà, natural gas tún wà lọ́tọ̀, pọ́nbélé ni ó wà lọ́tọ̀, ó tún yàtọ̀ sí epo. Gbogbo ní Nàìjíríà nílẹ̀ rẹ́rẹ́ tí wọ́n wà lọ, wọn ò bá yé discuss natural gas ní Nàìjíríà, wọ́n dẹ̀ wà owó ìbolówó rẹ̀ sí. Bẹ́ẹ̀ni, a bá sọ̀rọ̀ tó wọ́n wa epo, bí wọ́n sọ fún yín pé wọ́n wá 2 million barrels per day. Ẹ jọ, 2 million barrels per day tí wọ́n wà yìí, sẹ́yìn ròyìn pé ₦10 náà ń ta barrel kan ni àbí ₦800? Ẹ rí bẹ́ẹ̀ ń kojú. Ẹ rí bẹ́ẹ̀ ń kojú, ẹ̀ mọ́ bẹ́ẹ̀ lákọ̀ọ́jà tẹ́ ẹ bá bù mí, ẹ mọ̀ yín pé gbogbo àwọn táwa ń pa a rí la ṣe ń sọ. Bí ẹ bá ready láti liberate ara náà, kò sí ọjọ́ náà, ẹ sunkúnsunkún ní títí tẹ táyà fi sún tẹ́ fi gbọ̀n lọ. Mo fẹ́ ra rice lé, kò sí rice lé. Ṣé mo pé mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo ní rice máa lọ sókè, gbogbo nǹkan máa wọ́n. Ó dàbí pé mò ń ṣeré. Mo bá débi mo ti fẹ́ ra rice náà, bá ní rice 60,000 bàbá mi. Ẹ lọ bèrè náà, ẹ̀yin tẹ́ bá mọ tí mò ń sọ. Ó lè cheap nígbàdàn, ó lè cheap lábẹ́òkúta, ó lè cheap lẹ́kọ̀ọ́, but ní state tí mò ń gbé yìí, Ondo State yìí, 60 náà pé fún mi lẹ́nu o. Nígbà mo sọ̀rọ̀, ẹni ní kí n wá san 57,000 bí 58 ló ní wá san, bóyá agbẹ́ etí mi, ₦58,000 a bag of rice. Mo dẹ̀ guarantee ní pé ẹ̀sìn sún ní ẹ̀sìn ìdèbí tẹ̀ lọ, rice ń lọ sórí ₦80,000. Ẹ jẹ́ káwọn ọmọ sùn wọlé, ìgbà yẹn lẹ́nu máa mọ̀ bóyá rice wọn àbí òkú wọn báyìí, ẹ jẹ́ kán wọlé. No, kí ló dé tí ayé fi ní àwa mẹ̀kúnnù tó ṣe fi ayé ní wá lára tó bẹ́ẹ̀? Kí ló dé tí ọmọ ẹlẹ́ran tí ò rí egun sójú débi tó ti fẹ́ jẹ́? I told you yesterday, láwọn orílẹ̀-èdè Árábù tí mo sọ fún yín, wọn ò kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ and they pay them. Libya tẹ́ ń wò mẹ́yẹn, wọ́n gba salary, àwọn citizen wọ́n gbowó. Anything tí Amẹ́ríkà bá ti dáwọ́lé tí wọ́n gbà tí wọ́n ta nìyẹn. America is benefiting from Nigeria. Wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Àwọn tó lè kó dìde fún wa ká sọ pé dára àmọ́ bọ́. Gbogbo yín ẹ̀kọ́ ẹ̀sùn ẹ̀kọ́ síbi kan. Ẹ jẹ́ aláròjinlẹ̀. Sójà take over ní Niger, wọ́n take over ní Mali, wọ́n take over ní Gabon. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó sún. Tó bá máa ṣẹlẹ̀ Nàìjíríà, ó máa lágbára gidi because àwọn forces tó wà lórí ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ní agbára. Àwọn forces, àwọn Bìrìtìkó, àwọn Amẹ́ríkà, àwọn China, àwọn Canada, wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo bá a ṣe ń pariwo, àwọn fúnra wọn mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe nǹkan pé ó yẹ ká pín, ṣùgbọ́n torí èrè wọn àti wọ́n ti rí ìran ọmọ Yorùbá pé tá a bá fi lè jẹ́ kí wọ́n pín tí Yorùbá yìí dá dúró, wàhálà rèé o, a lè rí kankan, torí 90% táwọn náà wọ́n lé tán pálá Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ti ń jáde. Mi ì sọ eléyìí torí pé mo jọmọ Yorùbá, ìtí gbogbo yín mọ̀ ní. Ìtí gbogbo yín mọ̀ ní. I am not saying this because I am a Yoruba person. I am saying this because it is the truth and nothing but the truth. Tí bá sọ̀rọ̀ fún yín, ẹ lọ find out.
Ẹ lọ sí Nigeria Bureau of Statistics, ẹ lọ wo àwọn statistics tó kọjá síbẹ̀ pátápátá. Ẹ mọ̀ pé 75% of generated revenue in Nigeria is from Yorùbá land. Àfi tó bá parọ́ fún yín, tó gbà àwọn nǹkan tí ò statistics tí ò ní ìtumọ̀ tán gbé jáde, and I am very sure pé àwọn fúnra wọn mọ̀. 80% of registered companies in Nigeria is registered in Yoruba land. What are you talking? Ẹ lọ sí Bureau of Statistics, ẹ lọ wò ó bẹ́ẹ̀. Private universities in Nigeria, 80% of private universities in Nigeria is registered in Yoruba land. Gbogbo àwọn company ńláńlá tó ń pọn epo wọ̀nyí, they are all registered in Yoruba land. Gbogbo báǹkì Nàìjíríà pátápátá, àbàwọn báǹkì tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, all banks in Nigeria has their headquarters in Lagos State. They were all registered in Yoruba land. Yorùbá báǹkì ní gbogbo wọn. Inú Yorùbá náà ti dìde. Western Region ní majority wọn fi dìde. Tán ṣáà ń yí orúkọ padà, tán yí orúkọ padà, tán yí orúkọ. For example, National Bank, wọ́n yí orúkọ, yí orúkọ, yí orúkọ, wọ́n di Wema. Union wà bẹ́ẹ̀, First Bank wà bẹ́ẹ̀, àwọn báǹkì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, they are all registered in Yorùbá land. Yorùbá bank ló ní gbogbo, Yorùbá ló ní gbogbo wọn. Ilẹ̀ Yorùbá náà ti function. Tí bá sọ fún yín wípé 70 to 80% of generated revenue is from Yorùbá land, mi ìṣìṣọ ẹ̀dí fúnra yín mọ̀, because kò sí gbogbo company tí mò ń sọ nípa ẹ̀ tí wọn ò kì í san tax, huge amount. Even Dangote tó jọ́ mọ Fúlàní, tó jọ́ mọ Haúsá, ẹ lọ ṣe findings, ẹ lọ sí Nigeria Bureau of Statistics, ẹ lọ wo gbogbo nǹkan ẹ̀ níbẹ̀, ẹ discover pé 80% ọjà ilẹ̀ Yorùbá bí ló ti ń ta, South bí ló ti ń ta. Kí la wá ń pọ́n lé, kí là ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tá a lè bára wa sòótọ́? Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Mo wá fẹ́ kẹ́ understand kankan o, ẹ̀yin ọmọ Yorùbá. Mo fẹ́ ta yín jí, mo fẹ́ ta yín jí. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín sẹ́ẹ̀. Mo fẹ́ ta yín jí, ẹ sọ jí. Yorùbá, tẹ́ ẹ bá tí mọ̀ lẹ́yìn, ẹ lọ mọ̀. Wọn ò fẹ́ kẹ́ ẹ lọ o, wọn ò fẹ́ kí Yorùbá bọ́ o. Bẹ́ẹ̀ Ọlọ́run ló dẹ̀ dá wa tó fọpọlọ kẹ́ wa. Àwa ni ìmọ́lẹ̀, àwa ni ògo fún ìran ọmọ aláwọ̀ dúdú. Oh, Prince of Africa, God will continue to bless you. Thank you, brother mi, ẹ ṣé o. Àwa ni ìmọ́lẹ̀ ìran aláwọ̀ dúdú. Ìmọ́lẹ̀ yẹn ni wọ́n fẹ́ pa, wọn ò fẹ́ kó tàn láéláé. Ẹ wo tó ń lọ sí o, divide and rule. Wọ́n á dájà sáàárín ọmọ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Kàkà kan focus tán mọ ibi tán lọ, wọn ò ní jẹ́ àmọ̀ra jẹ́. Ṣùgbọ́n ẹ wá wò ó sùsùsù, wọ́n tún ti ń gbà ọ̀nà tẹlẹ́sìn dé, wọ́n tún ti fẹ́ dá wàhálà sílẹ̀ Yorùbá. Irọ́ lẹ pa, àní jà, àní bá yín jà. Ẹni bá wọ́n ti gbàdọ̀ ẹlẹ́sìn dé, ọjọ́ wo ni Yorùbá bára wọn jà torí ẹ̀sìn rí? Kò ṣẹlẹ̀ rí. Bí mo ṣe sọmọdé mi mọ, I am over 40, mi ò gbọ́ nígbà rí pé ìran Yorùbá kan kọlura wọn nítorí ẹ̀sìn. Mi ò lè sọ̀rọ̀ Ìlọrin o. Ilẹ̀ Yorùbá, Western Nigeria yìí, kò ṣẹlẹ̀ rí nìkan. Ṣẹlẹ̀ ní pé wọ́n fẹ́ gbàgbẹ́ gbé wọlé. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, irọ́ lẹ pa, òtítọ́ máa lékè. Gbogbo àwọn tó wà nílọrin yẹn tẹ́ ẹ rí tí wọ́n ń pariwo, tí wọ́n ń jà, tó bá tẹ́ ẹ bá rí wọn, ẹ rò pé bóyá ọmọ Yorùbá. Wọn ń sọ ọmọ Yorùbá o. Gbogbo anybody tẹ́ bá rí nílọrin tó dìde, tó gbé òṣùká bàbà sórí, tó ń pariwo pé mùsùlùmí kìíní kan, Fúlàní ni gbogbo wọn pure. Máa prove ẹ̀ fún yín. Ó ṣe findings mi débẹ̀ ni. Tó bá dìde, tó ń tẹ́rí tí wọ́n ń jà, tó ń gbóṣùká bàbà sórí, tó fi irun gbọ̀nlẹ̀ bíi tewúrẹ́, irọ́ náà pa, wọn òun sọmọ Yorùbá, they are all Fulanis. Ẹ lọ sí Ìlọrin, ẹ lọ ṣèwádìí, ẹ rí pé àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá níbẹ̀, ẹ rí pé gbogbo wọn pátápátá ló ń pariwo pé àwọn wọ́nà bí Yorùbá ṣe máa, bí Ìlọrin ṣe máa padà sílẹ̀ Yorùbá. Ẹ lọ bèrè, àwa lọ bẹ. Mo lọ ṣe findings mi.
Mo rìn gbogbo àwọn ojúlówó àwọn ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó Yorùbá nílùú Ìlọrin, ìyí tí wọ́n pariwo lọ́jọ́ ayé wọn ni pé bí ìran Yorùbá ṣe máa padà sílẹ̀ Yorùbá, pé Yorùbá làwọn. Ṣùgbọ́n ẹ bá ráwọn tó gbóṣùlá bàǹbà sórí, Fúlàní làwọn ń sọ fún yín páwọn jẹ́. Àwọn bíi Mọ́ríkàs, bàbá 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 olójú olójú ọ̀bọ, ẹranko burúkú sáré ẹ̀ deserve respect, àmọ́ fún yín jẹ ni. Àwọn tẹ́ máa kó pọ̀ gidi. Ṣùgbọ́n ta ni Ọlọ́run lẹ́yìn pé inú yín dùn, ẹ̀yin yọ̀, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí, mo sọ fún yín, kí lẹ ní nínú ẹ̀ tẹ́ ń ṣe mùsùlùmí? Ẹ̀sìn tí ò ní dáríjì. Mọ̀rọ́bà, kí ni ta ni Ọlọ́run ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀yin lẹ jẹ́ kí mùsùlùmí súnyàn. Ìṣe yín àti wá yín lè encourage mi kí lè di mùsùlùmí, kí ni, "Ah no, I want to join this religion, I love it," kí lè darapọ̀. Ṣùgbọ́n gbogbo gbogbo everything about you pátá líle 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 ni, pípa pípa ni, yíyanjú yíyanjú, fífìyà jẹ ni, kò sí kankan. No time for passion, no time for mercy. Ẹ wá fẹ́ gbé tẹlẹ́sìn dé yẹn, ẹ fẹ́ gbé wọlé Yorùbá, kẹ́ fi dá wàhálà lẹ̀, ká má ríran níbi tá à ń lọ, kó jẹ́ yẹn la máa bá yí. Ìrọ̀lẹ́ pa ẹ̀ lè gbé yẹn wà nígbà. Yorùbá land is Yorùbá land. A máa dúró torí pé kí ni? Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó ní, àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátá, ògo gbogbo black race. Yorùbá must be free. Ẹ wá jẹ́ kí n sọ àṣírí kan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó máa lọ. Ṣé ẹ rí bí nǹkan ṣe ń lọ yìí? Àwọn tí mo dárúkọ wọn fún yín tí wọ́n fẹ́ tó ti tó mú wa lẹ́rú, modern day slavery fún wa, àwọn people yìí ti mọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ pé Yorùbá máa jáde, wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n ń dọ́gbọ́n gbogbo nǹkan lè ṣe. Òun lọ̀rọ̀ yìí ṣe ń dùn mí fún Tinubu. Bàbá mi Tinubu mòótọ́, kí ló dé bàbá tẹ́ fi wá ń play game? Bàbá mi Tinubu, kí ló dé tẹ́ fi wá ń tayò? Kí ló dé tẹ́ fi wá ń play game? Ẹ mòótọ́, kí ló dé tẹ́ ń play wá? Mo sọ fún yín oṣù bíi mẹ́rin márùn sẹ́yìn, mo ní, mind you, tí Tinubu bá fortunate tó jẹ president Nàìjíríà, wọn ò lè fi lọ́kàn balẹ̀ kó ṣe president yẹn nírọ̀rùn. Mo mí yẹn. Ẹ máa wọ oṣù mélòó ló lè? May, June, July, August, ó kò ìpóṣù 3. Àná ló póṣù 3 tó wọlé, àná lánàá ló póṣù 3. Ẹ ríran wò, Tinubu fúnra ẹ̀ á fẹ́ regret pé kí ló ń wá ṣe ní condition tó máa máa gbé sí, àwọn condition tó máa gba ẹ̀mí láyé ẹ̀, tó máa gba ẹ̀mí lára ẹ̀ tó máa máa gbé sí. But the only issue tó wà bẹ́ẹ̀ ni wípé àwọn kan tó wá wà tó jókòó sẹ́gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì Tinubu, tó jẹ́ pé àwọn gangan láláṣẹ. Káwọn wọ̀nyí, kí Yorùbá gbàdúrà kán má tún tà wá. Abẹ́ ìgbọ́n tí mò ń sọ ni, kán má tà wá, ó léwu. Yorùbá o, ẹ di àmúre yín gírí. Ẹ di àmúre yín gírí o, ẹ dì í gírígírí. Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ o, ẹ ò rí gbọ́dọ̀ ń gbà rèrè, odò ń gbá rèrè o. Yorùbá, ẹ fúnra. Tí bá ti sọ̀rọ̀ mi lọ àtún tí mo sọ̀rọ̀ àṣọ̀sì, máa wá fàbọ̀ lórí ẹ̀yin ọ̀dọ́ mi tèmi. Bàbá mi kan sọ pé ẹ̀ ń jà fún Nàìjíríà, ẹ̀ fún Yorùbá. Ó ní your future is in your hand. Ọ̀la wa, àwa ọ̀dọ́, ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ anybody. Ẹnìkan láwọn olóṣèlú ló ń determine future wa. Bàbá ńlá irọ́, ìwọ ni wàá determine future ẹ. Your future is in your hands. Ṣé rí, mi ò mọ nǹkan tó ṣe ọpọlọ most of àwọn ọmọ Yorùbá. Ìdí ni wípé Yorùbá ìkà ni wá. Tí bá ronú lọ ọ̀dọ̀ brọ́dà mi Ọmọyẹlé Sowore, inú mi á sì máa bàjẹ́.
Ọmọyẹlé Sowore tó yẹ ká rí ní iwájú, káwọn ọmọ Yorùbá máa tẹ̀lé, kó máa ṣàgbọ̀rọ̀dùn fún wa lókè níbi tá a ti ń ja ìjà yìí tíkẹ́tíkẹ́tíkẹ́ pé Yorùbá dábàá. Ọmọyẹlé Sowore ń lé revolution, revolution tí ò ní wáyé. Ó ń lé presidency, presidency tí ò lè rí, tí wọ́n máa gba ojú ló fi rí bẹ́ẹ̀ o, ó tẹ̀ ní jẹ́ kó fojú rí. Impossibility lẹ́ ń lé kiri. It is why ó better, it is better for you láti jà fún ìrẹ́. Tó o bá kú on that cause, you are a martyr, you are hero ní ayé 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 àìnípẹ̀kun ní wọ́n máa sọ nípa ẹ̀ pé àwọn báyìí jíjà òmìnira Yorùbá, wọ́n bá lọ, hero ni wá, hero ni, hero ni, hero ni. Ẹ wá jòkó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ lọ́pọlọ pípé tọ́lọ́run bùn, ẹ mọ òyìnbó sọ, ẹ lọ́pọlọ báwo tí ẹ wá mọ òyìnbó sọ, ẹ wá dìde kẹrù àròjinlẹ̀ yìí pé ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nínú Nàìjíríà rèé? Ọjọ́ tẹ̀ tí ń pariwo dáadáa with situation on ground, tó o bá sì believe kó máa dáa dẹ́, á jẹ́ pé mi ì mọ ibi tí wọ́n ti wá nìyẹn o, mi ì mẹ́ni tó dá ẹ, because gbogbo nǹkan tí Ọlọ́run dá dáradára ni. Kí ló dé tí wọ́n wá dáradára dá? Ẹ jẹ́ ká jókòó ká ronú wa. The way things is going, ṣé bá a ṣe fẹ́ fòdì ọwọ́ wa tá a máa wòran nìyẹn? Mo ń sọ, ẹnìkan ní mò ń pariwo ogun, ẹni ò sọ̀rọ̀ fẹ́ nìkan pariwo ogun, ogun bọ̀ already. Wọ́n máa pín Nàìjíríà mọ́ra wọn lọ́wọ́ yẹ́lẹ́yẹ́lẹ́ ní ẹ̀gbọ́n kankan. Amẹ́ríkà mú tiẹ̀, bàtà bá máa bẹ̀ sí ní fọ́ọ̀gì mọ́ yín, oníkálukú á máa mú pàtì tiẹ̀ ní. Amẹ́ríkà àgbà tiẹ̀, Europe àgbà tiẹ̀, Arab àgbà tiẹ̀, China àgbà tiẹ̀, kódà Indian àgbà tiẹ̀. Imagine kẹ́yìn ọmọ Yorùbá tọ́lọ́run kẹ́tàn mọ̀. I am tí bá ti sọ̀rọ̀ Sowore, I have my reason, because so Ọmọyẹlé Sowore is a person I so much love. Bóyá àwọn náà believe ó wà lọ́kàn tí wọ́n ń pé Yorùbá sọ̀rọ̀ ó jà fún làwọn ò ṣe fẹ́ dá sí. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ síwájú, kẹ́ mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, akọni daddy, ah, daddy mi yẹn ń ṣakọ wàláì. Wọ́n ṣiṣẹ́ o, ṣùgbọ́n iṣẹ́ yín ò yọ bàbá. Níbi táwọn dé dúró, iṣẹ́ yín ò yọ o. Ààrẹ Ọ̀nà Kakanfò, lóògùn ọ̀fẹ́ òkẹ́ra ó lè kẹ́ pẹ́ láyé. Ah, bàbá mi yẹn ń ṣakọ, ṣùgbọ́n iṣẹ́ yín ò yọ bàbá. Mi ìyá ẹnikẹ́ni lẹ̀. Ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ ìran wọn Yorùbá. We are not supposed to be suffering like this. Ọjọ́ wo la fẹ́ ṣe dà? Kí n fẹ́ wọ mọ́tò láti Àkúrẹ́ wá sẹ́kọ̀ọ́, kí máa ná, kí máa wọ mọ́tò ₦12,000, owó tó fi ń ra Peugeot as at 1983, 84, 85, owó Peugeot ₦12,000. Owó àjàpá orí ọ̀dà ní 1978, mo rí receipt ẹ̀, ₦2,000 làjàpá Volkswagen, ₦2,000. Ó wá dowó tí mo fi ń wọ mọ́tò látàkùrẹ́ lọ Èkó sẹ́yìn. A cup of rice, a cup is ₦500 now. Rọ́bà múdù tó ń pè ní múdù kóńgò is 2,500. Ẹ wá jòkó kẹrùn ẹni tí ò wá ní income of ₦500 in a day ńkọ́, kí lẹ́ni kò ṣe? Ilẹ̀ ló dẹ̀ kún yìí, population lọ ní bí ọlá Ọlọ́run. Ajẹ àjẹ àṣà náà, ẹlòmíì nìyẹn, ẹlẹ́dẹ̀ ni, tó bá ti ń dà síbẹ̀ báyìí, gbọ̀ngàn ó dúró nìyẹn. Tó bá tún máa já, tún já méjì, kò tún ní kó á tún kọjá ìyá, tún já méjì. A lè blame Ọlọ́run. Ilẹ̀ ló lọ́ra bínú yìí. Ẹlòmíì ọmọ mẹ́rin márùn-ún, ó tún bá búrò sí ọ̀dọ̀ ìyàwó wà ńbẹ̀, kò dẹ̀ sí assurance pé tóṣù bá parí òun máa rí ₦10,000. Ẹ jòkó kẹrù mú yín ni. Ìtẹ́ ẹ bá ṣe láyé la máa bí yín lọ́rùn. Ọ̀nà tẹ́ ẹ bá fi jà fún mẹ̀kúnnù la máa bí yín tẹ́ bá dọ̀rùn.
Ntẹ́ bá gbélé ayé ṣe, òun la máa bí yín lọ́run. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà, kẹ́ ẹ pariwo, níṣẹ́ lẹ́rọ oníkálukú yín ẹ mẹ́lò. Yorùbá ṣòro jà fún. Ẹ continue. Yorùbá ṣòro jà fún. Mo bẹ̀ Ọlọ́run ni mo bẹ̀ ṣẹ̀dá mi, Ọlọ́run má jẹ́ kí Yorùbá ó dìtàn. Tẹ́ bá believe pé Yorùbá tóbi jù yẹn lọ, historically, Ottoman Empire ó tóbi jù Yorùbá lọ. Where is that empire today? Gone and forgot. Wọ́n ti gbèdè lọ́wọ́ yín, ẹ̀ ń sọ Yorùbá mọ́, àṣà yín wọ́n ti gbà á. Ẹ bá rọ́mọ Yorùbá mi tó bá kọ́ sí suit, tó sọ suit mọ́rùn, tó bẹ̀ sí ní rìn, ẹ ní believe ọmọ Yorùbá ni. Ẹ ní believe pé màmá ẹ̀ àti bàbá ẹ̀ pé inú oko kòkó náà ń lọ tó ti ń roko tó fi rí school lọ, ó wá jàjà rí ọ̀nà, ó rà àánú Ọlọ́run gbà. Tẹ́ ẹ bá tó bá gbá suit sọ́rùn tán, ẹ lè gbọ́ kó sọ Yorùbá pé, whereas English language ẹ̀ gan nígbà tó wà primary school, Yorùbá náà fi kọ́ ọ. Á wá dàgbà tán, a máa sọ fún ẹ pé kó má sọ Yorùbá lọ́dọ̀ òun. Wọ́n kó yín lọ́pọlọ lọ, wọ́n gba ẹ̀sìn yín, wọ́n gba àṣà yín, wọ́n gba èdè. Ẹ wá sọ fún mi pé ìran Yorùbá ò ní máa tán. Tẹ́ ẹ bá ti fẹ́ kó tẹ̀yìn ní kẹ́ ẹ dìde. Ẹ̀yin lẹ máa dìde. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbégbèsè, ó di dandan, wàhálà máa ṣẹlẹ̀, nǹkan máa kán. Mo sọ lánàá nínú program àná, tẹ́ ẹ bá sá gbúrúrú di Amẹ́ríkà, gbúrúrú di Canada, gbúrúrú di UK, adélámù ká àwọn kọ́ńtì yà bẹ̀ sí ní reject yín, wọn ò ní gbà yín mọ́. Àwọn tó ti gbà tó ti wọbẹ̀, wọn á máa treat wọn tó wọ́n mọ̀ pé kò síbi tẹ́ fẹ́ lọ, kò sí ilé tẹ́ máa wọ̀, ẹ di ẹrú. Mi ìgbàdúrà ẹ̀, ṣùgbọ́n tí irú òfin ní ṣẹlẹ̀, ọ̀rọ̀ mi lè dàbẹ́ ni pé mò ń sọ ẹnìkan message mi láàárọ̀ ní mò ń sọ negative word. Mi ìdá lóhùn torí ọ̀tọ̀ ni bóníkàlùkù ṣe ń rí sí. Eléyìí ń sọ̀rọ̀ negative, mo ń sọ àwọn tá a gbọ́dọ̀ gbèsè tó yẹ kẹ́ ẹ gbé kí irú kan bẹ́ẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀ ni mo ṣe sọ. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ yẹn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó máa happen, because èmi ò pàdé irú àgbákò bí irú eléyìí rí. Kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbéra yín ní nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń sọ̀rọ̀ on behalf of Yorùbá, gbogbo yín dẹ̀ ṣe bí eléyìí. Yorùbá dẹ̀ ń wó lọ, ń bára yín jà, ẹ̀ ń kù síra yín, ẹ̀ gbọ́ra yín dẹ́nu. Ó léwu o, ó léwu. Yorùbá, tẹ́ ẹ̀ bá fúnra, ó léwu. Oh God. Wọ́n á play yín débi wípé wọ́n máa play yín, wọ́n á dẹ yín síra yín, wọ́n lè gbowó lákàbìtì kàbìtì kalẹ̀, wọ́n gbé fún ẹ, wọ́n yà gbà àfẹ́ Yorùbá nation, máa jáyé orí ẹ̀, this is for you. Ọmọ Yorùbá náà wà ní kò ní mọ tó fẹ́ ṣe, òun náà gbowó parí, kò ní ru ọ̀la, kò ní rò pé owó máa tán. Ọmọkùnrin kan, ó máa ń ṣe advert nínú YouTube àbí kìíní, Ọlá of Lagos. Mo máa ń wo kìíní ẹ̀ dáadáa, mo like ẹ̀ gan. A ní, "I will never be poor." Ó wá ṣe fídíò kan jáde níjọ́ kan, ó ní kẹ́ ẹ wo ilé yìí, ó ní kẹ́ ẹ wo ilé yẹn fáyì bàjẹ́ bàjẹ́. Ó lè máa sọ pé money is not the number one. Ó ní, "Look at this." Ó ní money is number one. Mo yẹ mo mi orí mi, mo wá ń rò lọ́kàn mi pé tí ó wá pé mo rí bá sọ̀rọ̀, máa béèrè lọ́wọ́ ẹ̀ pé tó o bá tiẹ̀ wá gba ilé yìí tó ń gbénú ẹ̀, tó o bá kú, gbogbo ibi tó máa ṣe ẹ́ síbẹ̀ ojú 6 feet níwájú ilé o. That is, tó bá tiẹ̀ gbà ẹ́ láyè kan sí ẹ́ síbẹ̀, àwọn ọmọ ẹ̀ tàbá àwọn family wọn ní ẹ má sì síbẹ̀ ká lè rí ilé yẹn ta. Ẹ o, ẹ máa gbé lọ cemetery, we will pay for it, kán lè rí later. Kò tẹ́ ẹ, ó parí náà nìyẹn. Wọ́n wá ń dé àwọn kan sì yí o, wọ́n ń dé àwọn sí ìran Yorùbá, wọ́n ní kán lọ máa tọ́ wa. Àwọn yẹn náà wá ń gba títa ẹ̀sìn, wọ́n ń gbabẹ̀ wọlé, wọ́n gba ẹ̀sìn, wọ́n gbabẹ̀ wọlé, wọ́n fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀ kí Yorùbá má gbọ́ra wọn yé. Tí mi ò gbọ́ rí láyé mi kí Yorùbá kọjú ìjà síra wọn. Èmi Ọmọlúkà, táwọn mùsùlùmí bá mo sọ, mo tún sọ, ìyá tó bí bàbá mi, ìyá bàbá mi, àlájà mi tó lọ Mẹ́kà, àwọn tó ti lọ Mẹ́kà sábà 19 Early 70 làwọn ti lọ Mẹ́kà dé. Ìyá tó bí bàbá tó bí mi lọ́mọ, bàbá tó dẹ̀ bí bàbá tó bí mi lọ́mọ, ara àwọn àgbà tó gbé CAC wá sí ìlú mi nìyẹn lọ́kà. Tẹ́ ẹ bá dé CAC headquarter lọ́kà Àkókó, ẹ lórúkọ bàbá bàbá mi níbẹ̀ as ara àwọn foundation member. We live in peace. Tí n bá kúrò níbi tán ti ń ṣọdún lọ́dọ̀ bàbá bàbá mi, màá gbọ́dọ̀ ìyá ìyá mi lọ ọ̀dọ̀ màmá alájà, màá lọ bẹ̀, màá tún lọ bá wọn jẹ àgbò, màá lọ jẹ àgbò ńbẹ̀, màá lọ bá wọn sọdún. Everybody were doing things with unity and peace. Kò síjà. Mùsùlùmí ò rí Kírísítẹ́nì. Kódà some ní àwọn ìlú kan, some cities, some towns in Yorùbá land. Mo fẹ́ sọ ti ìlú mi, mi ò mọ ti ìlú mi, but mo mọ̀ pé it happens. There are some programs tó jẹ́ pé Kírísítẹ́nì àjòkó, Muslim àjòkó, wọ́n jọ ń ṣe program papọ̀. It happens dáadáa nílùú mi, wọ́n ṣe nílùú mi. Àti Kírísítẹ́nì àti Muslim, wọ́n á jọ dúró, wọ́n á jọ ṣe program, wọ́n á jọ gbàdúrà, wọ́n á jọ ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ pé ó ṣẹlẹ̀ nílùú mi bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ wọ́n fẹ́ gba ọ̀nà yẹn tẹ́ fẹ́ fi dá wàhálà ẹ̀sìn sílẹ̀? Irọ́ lẹ pa. Kí n wá tó máa lọ, màá mẹ́nu bà ọ̀rọ̀ Tani Ọlọ́run ní tíntín. Ẹni pé mi ò sọ sí tí nǹkan bá ń trend lẹ́yìn àdán ní fẹ́ prognose tí ò bá ti kàn mí jù ní ìgbà sí. But ọ̀rọ̀ Tani Ọlọ́run, mo challenge ẹ̀yin àgbààgbà díẹ̀díẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé àwọn àgbààgbà tí ò tiẹ̀ ní ti gbogbo Yorùbá rò sáwọn lárí ti Tani Ọlọ́run ni? Gbogbo fídíò kan, Tani Ọlọ́run jà fitafita torí pé Maricas ẹ̀ máa nǹkan mi mọ orúkọ tí ọkùnrin yẹn jẹ́, ara àwọn ìmáàmù wọn yẹn ni. Ó kan àbùkù, ó ta àbùkù bá Ọọ̀ni Ilé Ifẹ̀. Ó wà lára ẹ̀ṣẹ̀ tí Tani Ọlọ́run ṣẹ̀ náà fi gbé. Ó ta àbùkù bá ọba Ilé Ifẹ̀. Tani Ọlọ́run wá jáde, ó wá fún lésì pé ṣé òun èèyàn míì lè ta àbùkù ọba ìlú Sókótó tó jó lórí yín ní mùsùlùmí, kẹ́ ẹ foríjì. Gbogbo fídíò yẹn, ìjà àṣà ilẹ̀ Yorùbá wà lára nǹkan tí Tani Ọlọ́run jà. Kí ló wá dé lẹ́yìn àgbàgbà yìí wá fòdọ̀wọ́ yìí? By now, mo expect kí kábíyèsí wa Ọ̀jájá kó ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Bàbá, kẹ́ ẹ pẹ́ láyé o. A sọ pé kẹ́ ẹ lọ sí kóòtù fúnra yín, a ní kẹ́ ẹ lọ àá níbi tọ́lọ́run pín ìran ọmọ Yorùbá dédé. Àìmọye lọ́ọ̀yà tó jẹ́ pé ẹ jòkó sáfìyín, ẹ gbé fóònù, ẹ pè wọ́n ní ẹ yọjú sí wa, afẹ́ yìí. Tẹ́ ẹ dẹ̀ sọ fún ọ pé kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́pẹ́ lọ gbàjáde, torí pé tẹ́ ẹ bá ṣe ó kó wàhálà lẹ́ ń ro. Ẹ̀yin Christian, mo sọ fún yín, tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ rò pé kò kàn yín, ẹ tí mọ kinní kankan. Ẹ believe pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn yín, ó kàn yín o, ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ bí àgbo. Orí oníṣẹ̀ṣe náà wà, wọ́n bọ̀ lórí yín. Mo tún bá bèrè pẹ́sọ̀ kan lẹ́yìn ọwọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí. Ẹ má parọ́, ẹ sòtítọ́. Látọjọ́ tẹ́ ti ń sọ ọmọ Yorùbá, ọjọ́ wo lẹ gbọ́ pé Christian àti oníṣẹ̀ṣe jà rí? Christian àtàwọn oníṣẹ̀ṣe onímọ̀lẹ̀, ọjọ́ wo lẹ gbọ́ pé wọ́n jọ jà rí? Mùsùlùmí ló máa ń bá oníṣẹ̀ṣe jà, Mùsùlùmí ló máa ń bá Kìrìsìtẹ́nì jà. Wọ́n ti bá Kìrìsìtẹ́nì jà nílọrin darí o, tẹ́ ẹ bá gbàgbé. Wọ́n ti jà darí nílọrin o, tẹ́lẹ̀ kò mọ́ra tó ní agbára ńgbà yẹn, tẹ́ ẹ bá gbàgbé. Wọ́n sì pọ̀ lórí yẹn ní Kìrìsìtẹ́nì. Ẹ̀ rí ṣé àwa máa sọ àdàbẹ́ nípa àǹṣeré? Ṣé wọ́n ti no, mi ò tiẹ̀ understand nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá tẹ̀ pera yín ní human rights activist, ibo lẹ wà? Kí ló ṣẹlẹ̀? Because bóyá òfin òde yé wa mọ́ ní country yìí. Ẹlẹ́yìn tàbùkù yín, téèyàn bá tàbùkù yín, ṣe bẹ́ẹ̀ jọ pàdé, ẹ fún níwèé kẹjọ pàdé ní kóòtù ni ẹ dẹ̀jọ́. Nǹkan tẹ́ ẹ sì sọ yìí báyìí, to my own understanding, torí kò yé mi, it is still bailable. Kán bail ẹ̀ kó lọ, kó lè wá máa jẹ́jọ́ ẹ̀ nínú kóòtù ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ní adájọ́, wọ́n gbé lọ, wọ́n kàn gbé lọ magistrate nígbà tó jẹ́ pé ara wọn lẹni tó dájọ́, ara àwọn ìmáàmù wọn lẹni tó dájọ́. Wọ́n gbé lọ magistrate court kan, wọ́n dẹ̀ dájọ́ ń bẹ̀ pé kán lọ gbé sínú cell, sínú ọgbà ẹ̀wọ̀n fún títí tí di ọ̀dì October 5th kan tó dá padà. Ọmọ Yorùbá, etí wo ló gbọ́ irú ẹ̀? Ṣé kò sófin mọ́ ni? Lábẹ́ kí ni wọ́n ṣe ní láti gbé lọ? Wọ́n ló di October, á wá lóṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n kan tó dá padà, kan tó ṣe padà sí court. Lórí ẹ̀ṣẹ̀ wo? Tábà ní ká máa múyàn, bàbá tí Tani Ọlọ́run tó sọ̀rọ̀ nípa ẹ̀, tó bú Ọọ̀ni Ifẹ̀, ó yẹ ká lọ gbé, ó dìsáàbù kan gbé. Ìkan sọ̀rọ̀ lánàá, ó ní Jésù tẹ́ ń pọ́nlé, ó lọ́ máa lè ní, ó lẹ́ pọ́n Jésù lé, ó ní ta ni Jésù, lọ́ máa lè ní, ó ní kò ní bàbá. Ìmáàmù ló sọ, ó wé òṣùká sórí, ó sọ irùngbọ̀n ẹ̀ gùn dáadáa. Mo wo fídíò òun lánàá. Ókè, káwọn èèyàn náà dìde ká lọ máa kó gbogbo orú wọn. But ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rán tẹ́ ń wòran, eléyìí ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Presidency wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò gbọ́. Ọ̀rọ̀ yẹn ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ó wá dàbí ẹni wípé ọ̀rọ̀ tán sọ ń gbà yẹn wípé Muslim Muslim ticket, pé wàhálà ni. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ káwọn èèyàn regret, ẹ gbé gbèsè lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ọmọkùnrin yẹn ni ò lérò kò lẹ́sẹ̀. Kí ló ṣe? Ẹ ló jó bí Kùránì, owó ẹ̀kọ́ ló fi ra Kùránì ni. Ọmọkùnrin yẹn dẹ̀ jáde, ó tún explain reason tó fi jó Kùránì. Ẹ̀yin lẹ sọ pé tó bá jó Kùránì pẹ́ nìyẹn máa dọ̀bọ, ẹ ó máa kú kó tó jó Kùránì ń gan òní jó. Oríṣiríṣi lẹ ti propagate, tẹ ti sọ sílẹ̀. Ó lóun dẹ̀ fẹ́ mọ̀ bóyá òótọ́ ni lòun ṣe sún. Owó ẹ̀ ló dẹ̀ lọ fi rà á. So èmi ò rí any reason. Wọ́n kàn gbé lọ gbúrúrú, wọn gbé dé magistrate tí ò ti sí àyè fún trial, tí ẹ̀ ti jẹ́ kí lọ́ọ̀yà represent ẹ̀. Kí wọ́n tó gbé débẹ̀ gan, wọ́n ti lù ú àlùfẹ́ kú. Nàìjíríà, ẹ̀yà àgbàgbà ilẹ̀ Yorùbá, kílẹ̀ ń wò? This is injustice of the highest order. Injustice upon injustice. Ẹ wọ́n gbé lọ, kò tiẹ̀ sí àyè trial, kò tiẹ̀ sí anything. Wọ́n ní ká lọ tì í mọ́lé, kó wà nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ títí di ọjọ́ 5 oṣù 10. That is alódìdí oṣù 3. Tó bá wá jáde tán kọ́, ẹ wà dalẹ́wọ́ ẹjọ́ pé kó máa lọ sẹ́wọ̀n ọdún 10. Mi ìrírú eléyìí rí. Kí ló ń ṣẹlẹ̀ yín àgbàgbà? This is funny. Yeah. Anyway, that will be all. Mo ti sọ. Ẹ̀yin àgbààgbà, ó kù sọ́wọ́ yín. Bàbá wa, a mọ̀ pé ó fara pẹ́ ẹ̀sìn, ẹ lè má fẹ́ dá sí, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ wòran. Bàbá wa Fẹ́mi Fálànà, ẹ jòkóó, àgbà yín ò ní bàjẹ́. Ẹ jòkóó, ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ẹ jà takuntakun lórí ọ̀rọ̀ Adégòkè Ilé Ifẹ̀, ẹ máa borí, Ọlọ́run gbà fún yín. Kí ló dé tẹ́ fẹ́ máa wòran lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run? N tó bá ojú ó lè bá imú o, n kì í ṣe kó lè ó máa bá imú bá gbogbo ara ni. Tani Ọlọ́run, à ń sọmọ ìlú kan, ṣùgbọ́n ẹbí mi ni, ẹ̀jẹ̀ mi ni, ìran ọmọ Yorùbá ni. Bàbá Fẹ́mi Fálànà, ẹ má wòran, dìde. Ọmọkùnrin ò gbọdọ̀ jìyà gbé. Kí ló ṣe? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ táwọn sọ́kọ́ ìmáàmù tí wọn ò ti ṣe jù yẹn lọ sí Kìrìsìtẹ́nì, tí wọn ò ti ṣe jù yẹn lọ sáwọn oníṣẹ̀ṣe? Fídíò wọn kún orí afẹ́fẹ́, ó yàpá mẹ́, a ní wọn rẹpẹtẹ láti lè prove ẹ̀ fún yín pé wọ́n ti ṣe worst ju eléyìí tẹ́ wọ́n ní Tani Ọlọ́run ṣe. Ẹ má wòran, ọmọ Yorùbá o, ẹ má wòran o, ẹ má wòran o. Tẹ́ ẹ bá wòran, omi àtẹ̀yìnwọ̀gbìn lẹ́nu o. That will be all for today. Thank you. Idris Ibrahim. Àti mọ̀rú yín tí mo ti rí Idris, tí mo tún rí Ibrahim, àmọ̀rú yín kò ní nǹkan bá yín sọ, ṣùgbọ́n èmi o, ẹ má jẹ́ sọ̀rọ̀ Muslim.
Ọpẹ́ ní fọ́lọ́run níbi tá a bá dé. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ọmọlúkà fans, mo appreciate gbogbo yín pátápátá. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ bẹ̀ yín wípé ẹ má gbàgbé mi o, ọjọ́ Sunday. Ẹ gbọ́, ok, ẹ jẹ́ n ṣe bí eléyìí, ẹ jẹ́ sáré dé òdì kejì yẹn, ká sáré gbọ́ jíǹkì yẹn lẹ́ẹ̀kan sí kí wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀. Ó yá, ẹ gbà.
Ó balẹ̀ bàjẹ́. Ó gbiná ya. Báwo gángan lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹ̀ wá? Ta ló pa? Ta ló kún? Báwo la ṣe débi tá a dé Nàìjíríà? Kí ni ọ̀nà àbáyọ? Ìpìlẹ̀ ọ̀rọ̀ ń gángan ní ìdáhùn ẹ̀.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Àwọn orin tuntun látọwọ́ Victor Ọmọjọwọ́ Ọmọlúkà. Omazim Global Concept in collaboration with Ọmọlúkà Creative ló market tó tún distribute ẹ̀. Ìfilọ́lẹ̀ àwọn orin náà yóò wáyé ní ọjọ́ Sunday, September 3rd, 2023, láagogo 6 ìrọ̀lẹ́ lórí Zoom under the distinguished chairmanship of Mr. Kuntuyi. Mọ́yìnolúwa ọmọ Agayatasa. Chief Launcher Ọmọbọlá Akíntọ́lá. Guest of honour, Ambassador Adetokunbo Ṣóńdé. Father of the day, Professor Banji Akintoye. Co-launcher, Prophet Ológunlolúwa. Mr. Giwa Afọlábí. Dr. Zabi Ọ̀túnbẹ̀rù Ogbodò. Dr. Chris Akíngbadé. Visual father of the day, Prophet Larry Ajewole. Special launcher, Ambassador Nira Oni. Janet Fashakin. Dr. Okebi Ọlọ́run Òsì. Guest of honour, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mother of the day, Mrs. Beatrice Adekoya. Chief host, Yorùbá World Media Organization, Yorùbá Home Based Media. Host gẹ́gẹ́ fúnra ẹ̀, Victor Ọmọjọwọ́ Ọmọlúkà. Ìpìlẹ̀ ọ̀rọ̀ balẹ̀, ó jáwọ́ tòkè tilẹ̀. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ní kẹ́ ẹ bèrè, kẹ́ ẹ rà, kẹ́ ẹ wò. Ó ti jáde báyìí, wìtìwìtì ló ń tà. Gbogbo lọ́balọ́ba àti ìjòyè ló kọ sára. Ó ti jáde báyìí, grab your copy now.
Ẹ ṣe bó ṣe rí lẹ́gbọ́n yẹn o. Ọjọ́ Sunday ní launch yẹn, ẹ wá darapọ̀ mọ́ mi, kẹ́ jẹ́ ká jọ ṣe é. Tó bá ti ń di ọjọ́ Friday, Saturday, ẹ kàn sí mi kí n lè fún yín ní link tẹ́ fi máa wọlé, kẹ́ dẹ̀ bá mi gbé millions dání wá, tẹ́ máa donate, tẹ́ máa ẹ̀ ó ti yé yín. God will bless you. Ó yá, máa kọ́ tí ẹ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, write it.